Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa, àní níbi tí gbogbo tí ọwọ́jà ètò yìí bá ń dé lọ́wọ́lọ́wọ́ lónìí. Bẹ́ẹ̀ ṣe ń wojú ìwòran yín, tẹ́ ẹ bá ti wò ó, pàápàá jùlọ àwọn tó ti máa ń bá àwọn bàbá wa pàdé lórí ìkànnì yìí, òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Mo ń sọ̀rọ̀ nípa Prophet Abraham ti ìjọ Christ Triumphant Healing Tabernacles tó wà káàkiri àgbáyé. Àwọn la tún gbà lálejò lónìí lórí ètò Wákàtí Àwọn Wòlíì. Ẹ wò ó, ẹ máa láǹfààní àti pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá yìí lórí ohun gbogbo tó bá rú yín lójú, tàbí tẹ́ ẹ wò pé tó ìbéèrè kan lẹ́yìn fẹ́ béèrè lọ́wọ́ wọn, tó sì dá mi lójú pé Ọlọ́run tó ti ń bá wọn pàdé, àwọn tó mọ̀ wọ́n, yóò bá ẹ̀yin náà pàdé. Ẹ má jẹ́ ń gbà yín lásìkò. Ẹ jẹ́ ń lọ tààrà sí ọ̀dọ̀ àwọn bàbá wa, torí pé ẹ̀yin àgbà lẹ bọ̀rọ̀, ẹni bí ọ̀rọ̀ bá dúró ni lójú àbílẹ̀ léèrè wò. Àwa ò dẹ̀ mọbi tí ilẹ̀ ń gbé. Ìdí rèé tá a fi tọ̀ àwọn àgbààgbà wá nínú ẹ̀mí, pàápàá jùlọ lórí ipò tí ìjọ Ọlọ́run wà lónìí. Àmọ́ tó tó ṣe bí òwe wọn lẹ́nu bá mojú Ògún nípa obì nírè, àwọn ni wọ́n mọ̀ nípa ìpè àti bí Ọlọ́run ṣe é pè èèyàn àti ta ni ìránṣẹ́ Ọlọ́run gangan gan. Ìdí rèé tá a fi ní pé kọ́rọ̀ tó dojúrú, ká kúkú wá, ká wá bá wọn, ká béèrè àwọn ìbéèrè kan kí wọn ó sì tún là wá lọ́yẹ̀. Ẹ má jẹ́ ń gbà yín lásìkò nítorí àròjọ́ mùsùlùkùn. Ẹ jẹ́ ń lọ tààrà sí ọ̀dọ̀ bàbá kí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú àgbàdua. Bàbá, ẹ kú déédéé àsìkò yìí.
Ẹ ṣé gan, olóòtú. Lórúkọ Jésù, ayọ̀ Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín. Àmín Jésù.
Gbogbo etí tó dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé, lórúkọ Jésù Kristi, mo gbàdúrà fún yín, ohun gbogbo tẹ̀ ń wojú Olúwa fún ní rere kó tẹ̀ yín lọ́wọ́.
Àmín.
Ọ̀run ìdáhùn àdúrà ṣí.
Àmín.
Àdúrà yín gbà.
Àmín.
Ẹ lọ rọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, ẹ ṣé, ẹ kú ọjọ́ méjì mẹ́ta. Ẹ wò ó, ẹ pé ẹ tún pé ẹ tún rí wa lónìí. Tí ọba nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ẹ dákun, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Tá a bá wọnú ìwé mímọ́, Jésù Olúwa sọ̀rọ̀ kan, ó ní bí wọ́n bá dé, wọ́n á bá ìgbàgbọ́ láyé mọ́ bí. Bákan náà, a tún rí kà nínú ìwé mímọ́ pé ìdájọ́ yóò bẹ̀rẹ̀ látorí pẹpẹ. Ẹ dákun, gbólóhùn yìí méjèèjì yìí, bó ṣe jọra wọn tó wọnú ara wọn, ǹjẹ́ a lè sọ pé lónìí bí Jésù bá tiẹ̀ wá dé, ṣé ó lè bá ìgbàgbọ́ láyé? Àti èyún bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kejì ni wípé kí nìdí tó fi sọ pé ìdájọ́ máa bẹ̀rẹ̀ látorí pẹpẹ?
Ẹ ṣé gan, olóòtú. Mo kí gbogbo àwọn tó wà nílé tó ń gbọ́ wa káàkiri ní Nàìjíríà ní o, ní ìlú òyìnbó gbogbo, everywhere, mo kí gbogbo wa. Mo fẹ́ kí gbogbo èèyàn kó jókòó kó gbọ́ ọ̀rọ̀ yìí, and màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ pín fọ́nrán yìí, mo fẹ́ kó lọ dáadáa. Ẹ pín sọ́dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àti ọmọ ìjọ àti gbogbo èèyàn. Gbogbo èèyàn ló nílò láti kẹ́kọ̀ọ́ kó dẹ̀ mọ ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n gbé síwájú mi ní wákàtí yìí, ni pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù nínú ìwé Lúùkù orí 18 tí Jésù sọ̀rọ̀ ńbẹ̀ wípé ṣé tí òun bá dé, ṣé òun á sì bá ìgbàgbọ́ láyé bí? Ó béèrè béèrè yẹn lọ́dọ̀ nígbà tó wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, kò sì sí ẹnikẹ́ni tó lè dá lóhùn. Òun náà ló béèrè, òun náà ló parí ọ̀rọ̀ náà. Now, tá a bá dẹ̀ wo bí ayé ṣe rí lónìí, tí a bá wò ó lọ, tá a bá wò ó lọ, wò ó bọ̀, mo sọ gbólóhùn yẹn ní àná nígbà tí mo ṣe prógámù kan níbi tí mo wà yìí, ní ìjọ ẹ̀ka ìjọba kan tí mo wà lọ́wọ́lọ́wọ́. Mo sọ ọ̀rọ̀ yẹn nínú ọ̀rọ̀ mi. Mo sọ fún àwọn ènìyàn wípé onígbàgbọ́ mélòó ló kù? Ṣé ìgbàgbọ́ gan ṣì wà? Ó dẹ̀ ní àwọn nǹkan tó mú ọ̀rọ̀ yẹn jáde nígbà tí mò ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ènìyàn nígbà náà. Àkọ́kọ́ náà, tí a bá wò ó dáadáa, ọ̀rọ̀ yìí máa bá wa tá à ń pera wa ní ìránṣẹ́ Ọlọ́run, ó máa bá wa wí lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n kì í ṣe pé bóyá wa kẹ́gàn ẹnikẹ́ni. Àwa kẹ́kọ̀ọ́ ni ká ṣàtiwa níbi tí a bá fì sí, ká dẹ̀ ṣe àtúnṣe níbi tó bá kàn. A ò wá dẹ́nikẹ́ni lẹ́bi, torí èmi náà tí mò ń sọ̀rọ̀, èmi náà jẹ́ kan náà àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn náà bẹ́mi náà wí.
Torí gbogbo ènìyàn ló bá wí, àtó jẹ́ elder nínú church ni o, àtó jẹ́ pásítọ̀, tó jẹ́ wòlíì, ikọ̀ ìránṣẹ́ Ọlọ́run lápapọ̀, àti pé bóyá o jẹ́ òṣìṣẹ́ nínú ọgbà àjàrà rẹ̀ ni o, àbó jẹ́ member kan pé olórúkọ pé ìjọ kan ló ń lọ, àtiwọ́ tó yẹ pé o ò tiẹ̀ lọ any church kankan mọ́ physically, ṣùgbọ́n online member ló jẹ́ lórí fún àwọn ìjọ kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wa ní ọ̀rọ̀ yìí ní ṣe pẹ̀lú ṣé ìgbàgbọ́ ṣì wà láyé? Tá a bá dẹ̀ wo bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, a rí i pé ó lágbára gan. Ẹ wo àdúgbò míì, èwo làdúgbò ẹyọ kan, ẹ lè máa bá ìjọ márùn márùn, mẹ́fà. Bí ìjọ ṣe pọ̀ tó náà ni ẹ̀ṣẹ̀ ń pọ̀ sí. Má gbàgbé o, ìwé Matthew orí 24 ẹsẹ̀ 12. Jésù pèdè kan bẹ̀, ó ní nítorí ẹ̀ṣẹ̀ ń di púpọ̀, ó ní ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò máa di tútù. Ó nítorí ẹ̀ṣẹ̀ ń di púpọ̀, ẹ̀ṣẹ̀ ń pọ̀ sí, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò máa di tútù. Àwọn nǹkan tá a dẹ̀ ń rí lónìí dẹ̀ nìyẹn. Ó dẹ̀ ti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run pàtó, torí mo fẹ́ dúró lórí point yẹn dáadáa, màá kàn máa yọ sọ sí the other side yẹn. Ó mú kí ọ̀pọ̀lọpọ̀ ikọ̀ àtìríjú Ọlọ́run kó sọ ìpè nù, kó sọ ìfojúsùn wọn nù kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run, nítorí wọ́n wò pé wẹ́ lágbájá lélẹ̀ tó ń gun jíìpù báyìí, iye mọ́tò báyìí ló wà ní gáràjì ẹ̀, iye ìjọba yìí ló ti, ẹ̀ka ìjọba yìí ló ti ní káàkiri àgbáńlá ayé, ilé báyìí mélòó ló ti kọ́, ó ń lọ sí ìlú òyìnbó bẹ́ẹ̀ ní lọ sí ìlú Èkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan wọ̀nyẹn ó mú kí ọ̀pọ̀lọpọ̀ kó wo ohun tó jẹ́ kó wò, kó mọ ìsàlẹ̀ ẹbẹ̀, kó mọ ìsàlẹ̀ ọ̀rọ̀ yẹn, kò mọ ohun tó wà pẹ̀lú ẹ̀. Má ṣì mí gbọ́, gbogbo ènìyàn, Ọlọ́run máa ń bùkún fún ènìyàn. Ìbùkún Ọlọ́run ní tòótọ́ wà, ṣùgbọ́n ní ọ̀pọ̀ ọ̀gbà pẹ̀lú àwọn nǹkan tá à ń rí tó ń ṣẹlẹ̀ lónìí, ọ̀pọ̀lọpọ̀ ti fi nǹkan míì kún. Mi ò wá bẹnikẹ́ni jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ti kúrò nínú, ó ti kúrò ní ìlànà. Eré ìje tiẹ̀ ló ń sá, kò sá eré ìje ìjọba ọ̀run mọ́. Nítorí àwọn orú nǹkan báyẹn dẹ̀ ní àwọn tó ṣẹ̀ ń bọ̀ lọ́nà, àwọn upcoming minister tó ṣẹ̀ ń bọ̀ lọ́nà tó jẹ́ ọ̀dọ́, àwọn nǹkan yẹn náà ń wò tó yẹ pé wọn ò fẹ́ mú níbi pẹlẹbẹ, àwọn náà fẹ́ mú níbi gegele. Wọ́n wá ń tẹ̀lé footprint àwọn yẹn. Àti àsẹ̀yìnwá, at least mo ti ó ti ṣẹlẹ̀ sí mi náà rí. Ẹ àti wà nínú iṣẹ́ ìránṣẹ́ ní sọ́ṣe díẹ̀. Ìgbà yẹn gbogbo nǹkan kan ṣáà tight, gbogbo ẹ̀ kàn tí a kàn rí bákan, ká wọṣọ kan fún ọjọ́, ká wọṣọ kan fọ́dún 3, kí ó má sí nǹkan kan àti jẹ àti mu. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo ṣáà di ìgbàgbọ́ yẹn mú pé mo ti gba ìpè yìí náà, mo ti gba ìgbàgbọ́ yìí náà. Ṣùgbọ́n gbà tó yá, mo wá ń wo ẹnìkan nu tẹlifíṣàn, pásítọ̀ kan, mo wá ń wo tẹlifíṣàn, mo wá ń wo bó ṣe ń sọ̀rọ̀. Ó wá lò fẹ́ wá ṣe prógámù yẹn. Prógámù yẹn dẹ̀ jẹ́ sí prógámù tó pé wà nítòsí ilé mi, kò jìnnà sádùúgbò ilé mi. Má gbàgbé, èmi náà ránṣẹ́ Ọlọ́run náà lèmi náà o. And mo rí i pé ọ̀dọ́ ni, ṣùgbọ́n mo rí i pé a gbé ọwọ́ ẹ̀ sókè. Mo rí bí wọ́n pé ṣé Ọlọ́run tó pé lè kọ́ ló pè mí ni. Agídí ni mo fi gba ìpè, ìyà ni mo jẹ́ wọnú ẹ̀. Ohun tí mo ní mi ò fẹ́ ṣe ni, mo níṣẹ́ apá mi, mo níṣẹ́ ọwọ́ mi, mo níṣẹ́ mi lọ́wọ́. I have a very good job. Torí ẹ̀, pẹ̀lú ọwọ́ agbára ló fi mú máa gbé kí àbí kí ló ń ṣẹlẹ̀ gan. Ẹ mọ̀, a dẹ̀ ti gba àwọn àdúrà débi tá a lè gbàdúrà dé. Ṣáàdúrà ogun ni, àdúrà ogun ìpìlẹ̀ ni, májẹ̀mú ni, ègún ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti mo ti dì pẹ̀lú ẹ̀. Mo bẹ̀ kí ló tún ṣẹlẹ̀, bó ló kù sí, àbí mi ò ṣe ohun tó lọ́wọ́ ní ìṣe ni. Ẹ mọ̀, gbà tí mo wá ń wo program ẹni yẹn lọ́jọ́ náà lọ́wọ́, ó wá ní òun fún wa ṣe program, ó ṣáà dárúkọ bẹ̀ wá jẹ́ sí ibẹ̀ wá, ibẹ̀ rẹ̀ kẹ̀rẹ́, ó jẹ́ tòsí lọ́dọ̀ mi. Mo bá ní òkè máa lọ. Mo fi ṣọ́ọ̀ṣì mi là ìjọ yà ní program ṣọ́ọ̀ṣì, mo bá lọ bẹ̀, ó jẹ́ ìṣòro. Mo lọ program yẹn, mo ṣáà wo gbà tí mo ṣáà wà mẹ́ tí mo wò máa fi kò sí nǹkan tó special nínú nǹkan tí màá yín ṣe
àti tèmi.
Àti nǹkan tèmi náà ń ṣe. Ṣé mi tẹ́ pé ojoojúmọ́ tiẹ̀ làwẹ̀, àwẹ̀ ní eléyìí tí gbogbo ẹ̀ kàn ṣe, gbogbo ẹ̀ pé ṣé lè gan mọ tán pè láwẹ̀, ẹ mọ̀, ṣùgbọ́n gbogbo nǹkan ṣe yọ̀tọ̀yọ̀tọ̀ fún. Mo ní àbí ó ní nǹkan tí mi ò mọ̀ tó mọ̀ ni, tó yẹ pé at least bóyá ó dẹ̀ ní, bóyá ó ní nǹkan kan tẹ́ pé kí n má lọ jọra mi lójú nípò òkè o, ká follow footprint àwọn tẹ́ pé ó ti lọ.
Tó ti gòkè.
Bó bá súnmọ́, bá lọ bá mo máa sọ àwọn workers pé mo fẹ́ rí ọ̀gá yìí, mo fẹ́ rí pastor yìí, mo fẹ́ rí wòlíì. Wọ́n dẹ̀ ní kò sí wàhálà. Wọ́n ṣáà fún mi ní ẹnìkan ṣáà kọ́ńtà, ó ṣáà ràn án lọ́wọ́ tí mo fi rí. A jọ sọ̀rọ̀. Gbà tó rí mi, ó ní ẹ má bínú, ṣé ìránṣẹ́ Ọlọ́run? Mo ní ìránṣẹ́ Ọlọ́run ni. A jọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n gbà tó yá, ó wá ní àwa sọ̀rọ̀ débì kan, ó wá rẹ́rìn.
Ó ní ṣe nǹkan, ó ní bẹ́ẹ̀ ni. Mo ló ti sú mi. Mo ní "Ah, ìgbà tí mo dẹ̀ every time máa ń wò lórí tẹlifíṣàn ẹ, tẹ́ ẹ bá ń lọ báyìí, mọ́tò máa tọ̀ tẹ̀léra wọn lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ní bóyá nǹkan yìí náà ni, bóyá ó ní nǹkan tí ẹ pé ó yẹ kí n mọ̀ tí mi ò mọ̀, àbí pé bóyá bákan bákan pé mo ṣáà nílò ìtọ́ni, kí n má jọra mi lójú. Má gbàgbé o, wòlíì lèmi náà o, tó ń ríran fáwọn èèyàn, tó ń pè fáwọn èèyàn o. Ṣùgbọ́n ìkóríta yẹn, mo wò pé wòlíì náà nílò wòlíì, jẹ́ kí n tọ̀ ẹni yẹn lọ. Ó wá ní òkè, kò sí wàhálà, pé a ó dé orí òkè kan. Ní pé mo ní orí òkè wo la ò tí ì tẹ̀? Ẹ kàn dárúkọ ẹ̀, ṣé lẹ́kìtì ní, àbó Oǹdó, àbó Ọ̀ṣun, àbí Ọ̀yọ́, àbí lẹ́kọ̀ọ́ ń bí, àbí bó ń bẹ̀, àbí ní kíní ẹgbẹ́ lẹ fẹ́ dárúkọ ẹ? Ó ṣà ní ẹ kò má pé kí n má wọ́ọ̀dì pé orí òkè tí mi ò tí ì dé rí ni, pé fáwọn ìránṣẹ́ Ọlọ́run ni. Mo ní ẹ àwọn ìránṣẹ́ Ọlọ́run, ah, mo ní màá fẹ́ láti dérú bẹ̀ yẹn o. Àwọn onímájẹ̀mú bẹ̀ yẹn lágbára gan. Ó ṣàbẹ̀, ó ní ṣùgbọ́n inú gbó ńlá ni o. Mo ní inú gbó náà láti gbàdúrà, kí ló wà ń bẹ̀? Ó bá dá ọjọ́ fún mi pé tó bá di next week, ká pàdé ní agbóyá Tuesday àbí Wednesday. Mo ní kò sí wàhálà. N bá lọ gbà, n bá padà sílé, inú mi dùn pé yes, ayé tèmi náà jájú ọ̀nà. Mo délé, mo sọ fún ìyàwó mi and mo wá lọ sùn. Ọlọ́run ò farahàn mi lọ́jọ́ yẹn. Ọlọ́run jẹ́ kọ́kọ́ mi ti kú mẹ́. Ọjọ́ bí ọjọ́ kejì sọ́jọ́ kẹta, ọba àwọn bá kan farahàn mi. La bá gbé àwòrán ẹni yẹn wá. Ó ní òun rí, ó ní bó ṣe ń wò ó pé gbogbo ẹ̀ ń dùn fún. Ó ń to mọ́tò lé mọ́tò tó máa rìn bí tó máa lo convoy kankan kan, ó máa ṣe. Ó ní ah, ó mà ṣe o. Ó ní tí n bá bá lọ bí tí mo fẹ́ lọ yẹn tó pè lórí òkè fún mi yẹn, ó ní ti tèmi ti tán nìyẹn. Ó ní kì í ṣe orí òkè o. Ó ní gbogbo àwọn ọ̀ràn tó ń pera wọn ní pásítọ̀ tó ń lọ ọbẹ̀, ó ní wọ́n initiate àwọn èèyàn ni, wọ́n lọ fẹ́ lọ initiate èmi náà ní tí n bá lọ. Mo ní ah ah, initiate bí báwo? Ìran yẹn ṣáà ní agbára gan tọ́lọ́run fi hàn mí. Bàtà ká ìran yẹn kúrò, mo ṣáà ń gbàdúrà, Olúwa, nǹkan kan, torí ọkàn mi rọ̀ mọ́ ohun tó sọ yẹn. Mo ṣáà tún pray, Olúwa, kí ló ń sọ lórí nǹkan tí mo rí yìí? Ah, kí ló ń ṣẹlẹ̀?
Ìbá láàánú leléyìí.
Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ìyẹn, Ọlọ́run ṣẹ̀ tí wàá fi ara hàn mí gedegbe pé wo ẹni tó ń sọ ní gangan, mo fẹ́ fi orí àti jẹ́ gangan fẹ́ fi hàn ẹ́. La bá fi ẹni yẹn hàn mí, irú ẹ̀dá ènìyàn tó jẹ́ la bá fi hàn mí. Mo ní hà, Olúwa ní tó o bá lọ, ó parí fún ẹnìyẹn.
Ó tán.
Ó tán nìyẹn. Àti bẹ́ẹ̀ lọ, ibi tí mo ti jáwọ́ nìyẹn. Mo dẹ̀ rárá dúró lọ́wọ́ ara mi, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bọ́lọ́run pàdé. Àkọ́kọ́ náà, mo lọ gbàdúrà fún ìdáríjì, torí mi ò mọ̀ ní, èmi rò pé bóyá ẹni tó fẹ́, ẹni tó máa tọ́ ènìyàn sọ́nà ni, pé kéèyàn má dá jókòó lórí ìmọ̀ tara ẹnìkan. Gbogbo ènìyàn tó ń gbọ́ mi, nípasẹ̀ ohun tí mò ń sọ yìí, wọ́n ti mú ọ̀pọ̀lọpọ̀ wọnú tó yẹ kán mú wọ̀. Sára ìgbàgbọ́ náà nìyẹn. À á fi òkùnkùn tẹ́ nǹkan di, à á máa lo orúkọ Jésù níta, à á máa pe orúkọ Jésù lẹ́nu. Ó dẹ̀ ní nǹkan míì tá à ń ṣe lóru. Ó láwọn ibòmíì tẹ́ pé ẹlòmíì á gbé mọ́tò báyìí, á lọ lálẹ́ nílé ta wà lálẹ́, á tún dé padà lọ́wọ́ ìdájí láàárọ̀. Ibi tí ẹsẹ̀ tẹ̀ tẹ́ bẹ́ẹ̀ ni, bí èèyàn lásán kan bá débẹ̀, ojú àfọ́. Kristi á ràn wá lọ́wọ́. Àwọn nǹkan wọ̀nyí kì í ṣe ìgbàgbọ́. A ò lè máa fi òkùnkùn máa fi máa ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Inú Ọlọ́run ò dùn sí àwọn nǹkan wọ̀nyí. Nítorí náà, mo fẹ́ rọra sọ ní fẹ́rẹ́ kí n padà sínú ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ wípé Jésù pè nìyẹn pé ṣé ìgbàgbọ́ ṣì wà? Ṣóun yóò bá ìgbàgbọ́ láyé? Number one, kí ni àpẹẹrẹ pé ìgbàgbọ́ ti kú tàbí ó ń kú lọ? Number one, kò sí ọ̀rọ̀ Ọlọ́run tó yanrantí mọ́.
Kábíyèsí.
The word of God is no more shared in the manner that it should be shared. Ọ̀rọ̀ Ọlọ́run tó yanrantí ò sí. Bẹ́ẹ̀ bá lọ sí program everywhere nísìnyí, ariwo ni.
Gèè.
Ariwo gèè ni. Orúkọ Jésù, kò sí ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹlẹ́ṣẹ̀ wá, ó wá, ó tún lọ bẹ́ẹ̀. Alágbèrè wá, orúkọ Jésù ṣe kinní kan kinní kan, ó wá, ó tún lọ bẹ́ẹ̀. Kò sí ọ̀rọ̀ Ọlọ́run tó yanrantí pé à wọ́n wá, Ọlọ́run mú wọn wá nìyẹn. Bí wọ́n ti wá yẹn dẹ̀kẹ̀rẹ̀, avenue ni láti wàásù ìgbàlà fún wọn, láti wàásù ìjọba ọ̀run fún wọn, so that kí wọ́n lè fi ẹ̀ṣẹ̀ ọwọ́ wọn sílẹ̀. Pásítọ̀ a máa sọ fún alágbèrè, ó mọ̀ pé ẹni yìí, nǹkan tó ń ṣe ò dáa, wàá máa ní God will continue blessing you, so that ìtorí kó lè máa mú Ọrẹ wá fún ọ, káàkáǹtì tiẹ̀ lè máa súnké.
ọrẹ wá.
Ìgbàgbọ́ kọ́ nìyẹn o.
Kristi á ràn wá lọ́wọ́ o. Tá a bá ní ká máa mẹ́nu bọ̀, ó pọ̀. Jésù á ràn wá lọ́wọ́.
Àmín, àmín. Tó, ẹ ṣeun bàbá wa. Ẹ ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́dùn àwọn ìbéèrè tí a ti béèrè lọ́wọ́ bàbá. Ẹ láǹfààní àti pè wọ́n o lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ wa yìí, nígbàkigbà tẹ́ ẹ bá fẹ́ béèrè ìbéèrè tàbí kí wọ́n bá yín gba àdúrà lọ́nàkọnà, ohunkóhun tí ẹ bá tẹ́ ẹ bá ń fẹ́. Ẹ bàbá, mo fẹ́ yà gẹ̀rẹ̀ díẹ̀ lórí ìránṣẹ́ kan wà, bí kí wọ́n sọ pé wòlíì náà ni wọ́n nílẹ̀ Nàìjíríà wa yìí, wọ́n pè wọ́n ní Àgbàlá Gabriel. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí tó jẹ́ pé ó mìgboro tìtìtì nípa ìránṣẹ́ yìí. Ẹ dákun, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, a lè dẹ́nìkan lẹ́bi, àmọ́ irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, kí lẹ lè rí sọ sí?
Ah, ẹ ṣé gan, olóòtú. Mo fẹ́ kí gbogbo èèyàn kó farabalẹ̀ kó gbọ́ ọ̀rọ̀ yìí. Lóòótọ́, ọ̀rọ̀ tí ìbéèrè tán béèrè yìí, ó jẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn tó dàbí ẹni pé lọ́wọ́lọ́wọ́ báyìí ní orí ayélujára, ọ̀rọ̀ yẹn ti ń ó ti ń lọ Ó ti ń lọ ọlẹ̀.
Ó ti ń lọlẹ̀ díẹ̀ díẹ̀.
Ṣùgbọ́n nǹkan kan tí ó wà ń bẹ̀ lélẹ̀, mo fẹ́ kí gbogbo èèyàn kó gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Ah, mi ò sọ̀rọ̀ bí ẹni tí ó mọ́ wípé òun ló pé jù o, òun ló mọ́ jù o. No, ọ̀rọ̀ mi ó máa ń wá láti inú ìgbékalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Kristi. Tí má máa sọ̀rọ̀ díẹ̀, mo máa dá padà sínú ọ̀rọ̀ Ọlọ́run. And ohun tí a dẹ̀ nílò ní àkókò yìí nìyẹn. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a pè ní pásítọ̀ ò ní nìyẹn. Ẹlòmíín ní ẹ̀bùn ìran, ìran nìkan ló máa sọ Kùránì gbogbo program. Ó lè ṣe program 3-4 hours, kò ní sí ó gbé ka tiẹ̀ sí Bíbélì, ẹ lọ síwèé Matthew, ẹ lọ síwèé Genesis, kí ni ìwé ìṣàpọ́sítélì wí, kí ló Olúwa ń tẹ̀ báwọn, kò ní sí gbogbo yẹn. Ìran látàárọ̀ dalẹ́ ni. Èmi náà ti ṣe irú ẹ̀ rí, ṣùgbọ́n mo wá rí wípé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ rẹ̀, tí n bá máa parí program yẹn tán, a lè ti ṣe 4-5 hours sẹ́gbẹ́ àwọn yẹn gan ní fẹ́ lọ mọ́. Mo wá rí pé ẹlòmíì bá ìjà ló máa fi parí ẹ̀ nígbà tá a bá parí program tán.
Ìgbà tí ò sóye, tí ò sẹ́kọ̀ọ́.
ìgbà Kò sẹ́kọ̀ọ́. Á di pé wọ́n fẹ́ bóyá nìsín, bóyá a parí program, wọ́n fẹ́ ṣe counseling, wọ́n fẹ́ rí mi báyẹn, ẹ máa gbọ́ táwọn máa ṣépè fúnra wọn. Èmi mọ́ ọkọ́ dé, ẹ ṣíìtì mi ni, àdúrà ò ní gbà o. À ó mọ̀ náà tí mo jẹ́ ní o. Wọ́n wà pé àà ẹ wà wọ́n tá a ṣe parí program lórí ẹ̀ láti látàárọ̀. Mo wá wò pé no, bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí, a nílò ká ṣe kí ni o, ká dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. And ibi tí ayé dẹ̀ ń ibi tí ayé jẹ́, ibi tí ayé ń lọ nísìnyí nìyẹn. Ká gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá ń gbọ́rọ̀ yìí, please, ẹ jẹ́ ká padà sínú basis ọ̀rọ̀ Ọlọ́run kí n tó wá sórí question yẹn, torí ọ̀rọ̀ Ọlọ́run yẹn ò gbé lékè mọ́. Ẹ̀bùn là ń tà lónìí, ẹ̀bùn la fi ń tan ayé lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn yìí dẹ̀kẹ̀rẹ̀, ìwọ tó fẹ́ gbọ́ mi dáadáa, ìwọ tó fẹ́ lo ẹ̀bùn yẹn, ẹ̀mí máa gbénu ẹ̀. Ẹ̀gbọ́n tí bẹ́ẹ̀ sọ nínú ìwé Mátíù orí 12, ó ní nípa èso wọn La ó fi mọ̀ wọ́n, nípa èso wọn ni.
láti mọ̀ wọ́n.
Ó ní nípa èso wọn la ó fi mọ̀ wọ́n. Àti ìwé Matthew chapter 7 náà, ó ní nípa èso wọn la ó fi mọ̀ wọ́n. Ẹlòmíì ò ní, ó ò lè rí báyìí kó rí ìwà Kristi nínú ẹ̀.
Pínrín.
Nínú ìsọ̀rọ̀ sí ẹ̀ ní o, ìhùwàsí ẹ̀ ní, ìṣe ní o, ìmúra sí ẹ̀ ní o, ẹ̀ lè rí. A ò wá kàn dẹ́ mẹ́nikẹ́ni bí, ṣùgbọ́n Ọlọ́run ó gbé wa kalẹ̀ ká sọ àwọn ọ̀rọ̀ ìtùnú àti àtúnṣe nínú ara Kristi, ká dẹ̀ ṣe bó ti yẹ. Kí n padà sórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel tí wọ́n béèrè lẹ́ẹ̀kan yẹn, pẹ̀lú àwọn nǹkan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, oríṣiríṣi tá a gbọ́, ó ti ń ṣẹlẹ̀ náà sẹ́yìn náà tá a ti gbọ́ sẹ́yìn, àti tó wá ṣẹlẹ̀ ní bí oṣù kan sẹ́yìn yìí tá a gbọ́. Ṣẹ̀rí àwa dẹ́nikẹ́ni lẹ́bi, ṣùgbọ́n mo pèdè kan fún arákùnrin yẹn ní ibì kan. Mo pèdè kan lórí tẹlifíṣàn kan, mo pèdè kan, mo ní ará nínú Kristi ní ẹ o. Mo ní kò sẹ́nikẹ́ni tó envy anybody. Gbogbo nǹkan tá à ń sọ yìí, kò sí bí kú délé ni, kò sí ìta àmú lọ́m̀bẹ̀. Ayé yìí ni gbogbo ẹ̀ mọ̀. Gbogbo nǹkan táwa mínísítà máa ń kà nínú iṣẹ́ ìránṣẹ́, tá a fi máa ń gbéra wa sókè, tá a máa ń tá a máa ń gbéraga, tá a máa ń ṣe gbogbo ẹ̀, ó wà lọ́ndà ABC.
Tá a máa ń sọ pé kò sí
ABC ní attendance, building, cash. Attendance, èrò. Ìjọ mi lè rò pọ̀ sí, èmi mo lérò jù, attendance. Number B, ẹ̀ B yẹn ní kí ni o? Building.
Building.
Ah, èmi mo níjọ tó ṣe kinní jù.
Tí ilé mi tóbi jù.
Kinní àná kẹta, òun ni cash, òun ni owó.
Gbé à offering tó wọlé fún mi ní iye kìíní tó wọlé fún mi lélẹ̀. Ẹ gbọ́ mi, ayé yìí ló mọ. A nílò rẹ̀ lóòótọ́ nínú iṣẹ́ ìránṣẹ́, kò sẹ́ni tó nílò ẹ̀ o. A nílò rẹ̀ nínú daily life wa, a nílò ẹ̀, ṣùgbọ́n má ti torí ẹ̀ bà ayé ara rẹ̀ jẹ́. Òun ni ọ̀rọ̀ Gabriel, kílẹ̀ tí pé Àgbàlá Gabriel tí mo fẹ́ sọ mẹ́.
Àgbàlá.
Mo pèdè yẹn nígbà yẹn nínú lórí tẹlifíṣàn. Mo ní kó má ti torí ẹ̀ bà ayé ara rẹ̀ jẹ́. Lóòótọ́, ó rí opportunity yẹn pé ok o, àwọn tó kù díẹ̀ káàtó fún, kó gbé wọn sáyé kan ràn wọ́n lọ́wọ́. Òun níṣẹ́ tó ń ṣe. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn oríṣiríṣi nǹkan tá a wá ń gbọ́ tó wà, tó rọ̀ mọ́, tó rọ̀ mọ́, tó rọ̀ mọ́, ẹ mọ̀, irú nǹkan báyẹn kò jẹ́ ká máa bá lọ́wọ́ onígbàgbọ́, pàápàá jùlọ lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run. And ọ̀rọ̀ mi dẹ̀kẹ̀rẹ́ tí mo fẹ́ sọ fún lè ní pé òun fúnra ẹ̀ gangan kó padà sínú ìlànà, kó dá Kristi mọ̀, torí mi nípa rọ́fùtàn yẹn, olóòtú. Mi ò wá kàn dẹ́mu èèyàn, ṣùgbọ́n ìwọ tó bá ní ẹ̀mí mímọ́ wàá mọ tí mò ń sọ yìí. Òun fúnra ẹ̀ bó ṣe wà yẹn, mi ò lè fi gbogbo ẹnu sọ, kò tí ì mọ Kristi. Ó kàn wà under privilege ló fi dìde, under privilege òun ló fi dìde síbi tó tí ohun tó dìde sí yẹn. Kò wá jẹ́ kó wá abuse privilege yẹn. Ó jẹ́ kó tún help ẹ̀ láti mọ Ọlọ́run sí. Ohun tó wà ń bẹ̀ nìyẹn, torí oríṣiríṣi àwọn nǹkan la gbọ́ nínú gbogbo ọ̀rọ̀ yẹn, ẹ mọ̀, àti tó
Tó jẹ́ òótọ́.
Àti tó jẹ́ òótọ́ o, Ṣòótọ́ o, oríṣiríṣi la gbọ́.
àti tó jẹ́ irọ́.
Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ ni wípé kóun náà kó ṣàtúnṣe níbi tó kàn, torí àwọn nǹkan yẹn kò fi àpẹẹrẹ rere múlẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tí àwọn tó ń bọ̀ lẹ́yìn lè máa tẹ̀lé. Àná wa tá a dẹ̀ wá náà nẹ́ẹ̀dẹ̀kẹ̀rẹ̀ táwa náà tó pé ó níbi tá a fi sí, ẹ jẹ́ ká ṣàtúnṣe. A ò wá condemn Àgbàlá Gabriel, a ò wá condemn ẹnikẹ́ni, ṣùgbọ́n à á sọ nípa àtúnṣe tí ọba àwọn ọba tó rán wa níṣẹ́ kí a sọ fún ìjọ. God bless you, sir.
Ẹ ṣeun sà. So ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu bàbá wa Prophet Abraham báyìí wípé tó kìí ṣe wípé a wá láti wá condemn ìránṣẹ́ Ọlọ́run kan àbí ẹni àmì òróró kan, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ṣe darí, gẹ́gẹ́ bí àmọ̀ràn òun náà nìyẹn. Ẹ ní àǹfààní àti pé wọ́n kẹ́ béèrè ìbéèrè àti àdúrà ní gbogbo ìgbà tẹ́ ẹ bá ti fẹ́. Ẹ ṣeun, bàbá wa. Now, bàbá, ìbéèrè tó tún kàn rèé. Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, tá a bá dórí social media nísìn, à ń rí àwọn wòlíì, à rí i pé bẹ́ẹ̀ èèyàn kan bá jáde ní ìtọ́ba ẹlòkan, àwọn wòlíì kan tẹ̀ sọ fún mi pé à àwọn ò lè sọ̀rọ̀ lórí social media ń tà wọn o. Mo wá bi wọ́n pé kí ló dé? Wọ́n ní téèyàn bá ti sọ̀rọ̀, ìbú ni wọ́n ń búyàn nísìn. Àwọn kan tẹ̀ kóra àwọn jọ tí wọ́n á máa tọ́ bá ti sọ̀rọ̀, wọ́n á máa pariwo olè, olè, olè. Mo wá ní ìyẹn ò dẹ̀ pé kẹ́ ẹ má sọ̀rọ̀. Wọ́n wá ní ìdí àtìtúmọ̀ ní wípé bóyá torí pé tí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan bá sọ pé tó àwọn ríran kú sí yàn àbí wọ́n ríran kan sí yàn tó ń dọ̀ tọ̀hún wá kú náà ni wọ́n fi ń gbógun tì wọ́n. Sáà gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ǹjẹ́ a lè torí pé àwọn èèyàn ń bú wa nítorí pé a sọ pé báyìí lolúwa wí, ká sì máa ṣiṣẹ́ Ọlọ́run mọ́?
Ẹ ṣé gan sà, ẹ ṣé olóòtú.
Ẹ ń bọ̀ o, ẹ má bínú. Àti wípé mo torí mo fẹ́ kẹ́ ẹ kó pọ̀, àti wípé ǹjẹ́ ó ṣeé ṣe kéèyàn sọ fún èèyàn pé lágbájá, báyìí lolúwa wí o, kọ́lọ́hún ó yí padà?
Ẹ ṣé olóòtú, ẹ ṣé. Méjèèjì la máa sọ nípa ẹ. Ẹ jẹ́ kọ́kọ́ sọ nípa àkọ́kọ́ yẹn. Ẹ ṣe rí ohun tí àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ sọ, àwọn ikọ̀ tó sọ̀rọ̀ yẹn tán sọ, lóòótọ́ tá a bá wò ó lápá kan, wọ́n rí sọ, torí irú nǹkan yẹn náà ṣẹlẹ̀ sí mi náà tó kọ́kọ́ discourage mi, tí mo ní à social media kó di rẹ̀ mú, torí ìṣọwọ́ bí mo ṣe máa ń bú àwọn pásítọ̀ tó dẹ̀ jẹ́ pé nǹkan tó dẹ̀ sọ, wọ́n sòótọ́ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n àwọn ayé ò fẹ́ gbóòótọ́. Irú eléyìí tá à ń sọ yìí ní ìsinsà, oríṣiríṣi lẹ máa gbọ́, but èmi kàn jẹ́ nìkan tẹ́ pé
Èyí ò wá wí.
Ohun tó bá wẹ lẹ́nu kó sọ, ṣùgbọ́n èdè kan lèmi kàn máa ń pè pé àwọn èèyàn kan wà tí èèyàn kì í sọ̀rọ̀ sí anyhow, tó jẹ́ pé moment tó bá sọ, bí pé kẹ́ni yẹn mọ̀ọ́mọ̀ fọwọ́ ara ẹ̀ tilẹ̀kùn mọ́ ayé ara ẹ̀. Bẹ́ẹ̀ ni torí ẹ̀ mo ṣe máa ń kìlọ̀ fáwọn ọmọ ìjọ mi dáadáa, ibi tẹ́ ẹ bá ti rí tán máa ti ń bú àwọn ìránṣẹ́ Ọlọ́run, tó ń sọ̀rọ̀ sí bàbá Adébóyè, tó ń sọ̀rọ̀ sáwọn àgbààgbà ìránṣẹ́ Ọlọ́run, tí wọn náà jókòó síbẹ̀, tó gbẹ́nu gbọ̀ngbọ̀n síbẹ̀, tó sọ pé Bẹ́ẹ̀ ni, kìnnìkan kìnnìkan, mo ní ẹ ṣọ́ra yín o.
tó ń bá wọn sọ.
Ìgbà tọ́jọ́ ìyá ẹ̀ bá dé, ẹ rò pé bóyá àsọgbé lẹ sọ, kò sásọgbé ń bẹ o. Ọjọ́ ìyà Ọjọ́ ìyà ń bọ̀.
Ẹ sọ pamọ́ ni.
Ọjọ́ ìyà rẹ̀ ń bọ̀.
Àwọn èèyàn lè máa ní ẹ tí wọ́n pọ́n lánàá tí ní bọ́n yín sọ̀rọ̀ sí wọn ẹsẹ̀kẹsẹ̀ báyìí ló yẹ kí kára sán pa wọ́n. À ó lè má ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n ohun tó máa padà wá bí agbára wọn ò ní ká. Òun dẹ̀ ló òun ó dẹ̀ jẹ́ kan nínú àwọn ogun tẹ́lòmíín jà tí ò mà tó rò pé ogun ayé kan ló wà ń di ọ̀rọ̀, torí ó ti fẹnu kọ, ó ti sọ̀rọ̀ sáwọn ẹnì kan Ọlọ́run tó yẹ kó sọ̀rọ̀ sí. Jésù á ràn wá lọ́wọ́. No, torí ẹ̀, ọ̀rọ̀ àkọ́kọ́ yẹn, ìbéèrè lákòókò yẹn, ó jẹ́ nǹkan tó yẹ pé ó ti ṣèmí náà rí, ṣùgbọ́n gbà tó yá, mo wò pé mi ò lè ti torí pé ó rí bẹ́ẹ̀. Jésù Kristi á sọ̀rọ̀ sí. Wọ́n bú, in fact gan bàtà máa bú gan, wọ́n bú léèbù kan tó pé, in fact, tí má ka bẹ̀yẹn máa ń tọ̀ọ̀chì mi. Wọ́n ní chief of Beelzebub, gbé òun gangan, gbé òun ní olórí àwọn ẹlẹ́mìí òkùnkùn.
olórí àwọn
Bẹ́ẹ̀ ni o, wọ́n pe Jésù Olúwa wa bẹ́ẹ̀. Mélòó mélòó ni wọ́n sọ sí, ṣùgbọ́n kò ti torí ẹ̀ kó jókòó ọjọ́ kejì kó má jáde fún iṣẹ́ ìránṣẹ́. Ọjọ́ kejì bẹ́ẹ̀, ó tún ń lọ nìyẹn, ó tún ń lọ láti ìletò sí ìletò tó ń wàásù káàkiri. Torí ẹ̀, àwa ìránṣẹ́ Ọlọ́run tó wà ní category ẹ̀, please don't keep quiet. Tọ́lọ́run bá fi ọ̀rọ̀ sí yín tó dẹ̀ pé ẹ mọ̀ pé eléyìí o, Olúwa bá yín sọ̀rọ̀ ni tó dá yín lójú, come out and deliver the message, torí ó wà fún ìtúsílẹ̀ àwọn kan. Wọ́n á bú ẹ, wọ́n ń bú àwa náà dáadáa. Ṣé mi tiẹ̀ máa ń ka comment? Mi ò ka comment. Ẹni bá ka comment pé mi ka comment mi, I don't read, mi ka comment, I don't read it. Ẹni tó bá ka comment lọ́rọ̀ mọ́ máa dùn. I don't read comment. Torí ẹ̀, èmi ti deliver, at least kí èmi pé kí n jáde, kí n deliver ohun tí Olúwa rán mi, that's all. Kristi á dẹ̀ ràn wá lọ́wọ́. Torí ẹ̀, ìyẹn ni. And fún gbogbo ìránṣẹ́ Ọlọ́run tá a bá fún ní orí ọ̀fẹ́ bẹ́ẹ̀, please, má dákẹ́, ẹ jíṣẹ́ Olúwa. Olúwa ló fún ẹ ní ọ̀rọ̀ yẹn, má pẹ̀nu mọ́. Kí n bọ́ sórí ìkejì, kí n dáhùn ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì yẹn, gbogbo èèyàn gbọ́ mi dáadáa. Bá a bá fún ọ ní ìran rí fún àwọn ènìyàn, please, lóòótọ́ there is a place of wisdom. O nílò ọgbọ́n Ọlọ́run láti gbé ọ̀rọ̀ kalẹ̀, torí ibi tí problem tí tó ti máa ń wà nìyẹn.
tí máa ń wà nìyẹn.
Ẹlòmíì ò ní ọgbọ́n tàbí let me say, kò mọ ìgbékalẹ̀ ọ̀rọ̀.
Kò lágbèkalẹ̀ ọ̀rọ̀.
kò Ní, kò ní rárá rárá, kò tiẹ̀ ní, ó bàjẹ́ níbẹ̀ yẹn. And Ọlọ́run tó dẹ̀ fún ẹ ní message, béèrè padà lọ́wọ́ Ọlọ́run yẹn pé ókè o, àwọn message kan wà tó pé Ọlọ́run á mọ̀ọ́mọ̀ fi hàn yàn, á fún yàn pé ókè o, ọmọ, mo fẹ́ ṣe nǹkan bá àbí lágbájá wo nǹkan bá máa ṣẹlẹ̀ sí. Èmi wà tó yẹ pé a kàn fi hàn ẹ́ ni pé kó o kàn gbàdúrà sí ni personally on your own. Ò ní Ọlọ́run á ní pé mi ò rán ẹ kó bọ́ta kó sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì wà tó yẹ pé Olúwa lè ní pé òkè o, bọ́ta sọ̀rọ̀ so that kọ́ ọ̀rọ̀ yẹn lè kan ẹni yẹn, ó lè gbégbèsè. Èmi wà tó yẹ pé Ọlọ́run á mọ̀ commit wọ fúnra ẹ pé ṣiṣẹ́ lórí ẹ̀, gbàdúrà fún, kó rí nǹkan yẹn kúrò lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run á ní wẹ́ no, jáde síta, sọ̀rọ̀ ẹ̀ sí gbogbo ayé, jẹ́ kí gbogbo ayé ó gbọ́. Ìyẹn ò wá túmọ̀ sí pé káwọn èèyàn máa kọ́ orúkọ bẹ́ẹ̀ tó bá wá ṣẹlẹ̀ ká máa wá bú ẹni yẹn, kò rí bẹ́ẹ̀. Jésù á ràn wá lọ́wọ́. Láìpẹ́ yìí, a rán mi sí àgbà ránṣẹ́ Ọlọ́run kan. Mo dẹ̀ jáde ní oṣù tó kọjá, mo dẹ̀ sọ gbogbo ọkàn mi ní pé bóyá bàbá wòlíì yẹn àbò náà bọ́ta á sọ̀rọ̀ sí mi àbá ṣépè àbí nǹkan kan. Ní tí mo rò ní àwọn èèyàn pè mí láti abroad láti bàbá, ẹ ṣeun fún nǹkan tẹ́ rí yìí o, ẹ jọ̀ọ́, ó dà ń pé ẹ ní nọ́mbà wọn. Mo ní nọ́mbà wọn mi báwo? Iṣẹ́ mo ní mi ò mọ̀, mo ní mi ò ní nọ́mbà wọn lọ́wọ́. Wọ́n ní okay, ẹ jẹ́ ká send nọ́mbà wọn sí yín. Èmi ní okay, ẹ má worry, àwọn at least àwọn á relay message yẹn, àwọn máa tag wọn pẹ̀lú message yẹn. Mo ní all well and good, ẹ lè tag, ẹ fi at least ẹ tag wọn kán rí message yẹn. Bàbá yẹn dẹ̀ rí message yẹn, ó dẹ̀ jáde síta, ó sọ̀rọ̀, ó dúpẹ́. Kò rí mi rí, mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí, kò rí mi rí.
Orúkọ ẹ̀ lásán lẹ̀ ń gbọ́.
Orúkọ ẹ̀ ni mo kàn gbọ́. Ó dẹ̀ sọ̀rọ̀, ó jáde síta, ó dẹ̀ dúpẹ́ wípé ìránṣẹ́ Ọlọ́run yẹn, wòlíì yẹn, kọ́lọ́run kó gbàdúrà fún pé nítorí tòótọ́ ni wípé òun lẹ́lẹ́ ń pòun lẹ́nì kẹta àbẹ́nì kejì tó sọ message yẹn fóun. And that is it. A dẹ̀ gbàdúrà, èmi náà pray níbi tí mo wà, and I believe pé Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan yẹn ó ṣẹlẹ̀ sí wọn. Torí ẹ̀, ó ní ṣe pẹ̀lú ìgbékalẹ̀ ní ọ̀pọ̀ ọgbà, torí ẹlòmíì bó ṣe máa ń gbọ́rọ̀ kalẹ̀ nígbà míì, ó máa ń bí ogun, á bí wàhálà. Torí ẹ̀, ohun tó wà ń bẹ̀ nìyẹn lóòótọ́. And meanwhile dẹ̀kẹ̀rẹ̀, ohun tó dẹ̀ rí tòótọ́ ni. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ nípa rírí yẹn náà, ó lè má rí. Àwọn ní speculation wà lédè òyìnbó, à ń pè wọ́n ní speculator àbí prophetic speculator, prophetic guess worker. Wọ́n lè guess, wọ́n á dẹ̀ sọ, á dẹ̀ gbà. Nínú mẹ́ta, wọ́n lè sọ báyìí kí kẹyọ kan gbà náà, kí méjì tó kù kó fail. Ó wà bẹ́ẹ̀ dáadáa. Tàbí kán gbọ́ information nípa ẹni yẹn pé ó dẹ̀ pé sickness kan wà lára ẹ̀, Wọ́n ti gbọ́ látẹnu ẹnìkan.
Wọ́n sì wá wò pé
Wọ́n á dẹ̀ bọ́ta, wọ́n á dẹ̀ fi give message pé, ah, lágbájá báyìí báyìí, Olúwa ní àrí nǹkan kan sí pé ọfà àìsàn kan wà lára ẹ̀ báyìí, Olúwa ní kó gbàdúrà kó má bàa yọrí sí ikú. Oṣù May náà ń wò wájú ẹ̀ pé oṣù May 15 pé sàárè ẹ̀ náà ń wò yìí. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ká wà careful. Àwa ìránṣẹ́ Ọlọ́run, ìtòrò ohun tá a máa jẹ má jà bara wa jẹ́. Ohun tó wà ń bẹ̀ ni. God bless. Pé kí gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, ẹ já padà sínú ìpìlẹ̀ wa, ìpìlẹ̀ ìgbàgbọ́. Ẹ já padà sínú ẹ̀. O ò nílò kó o ṣẹ̀fì kankan tẹ́ǹdì. Ẹ máa imagine kí pásítọ̀ máa ní pé òun náà ń fẹ́, torí pé òun náà fẹ́ jẹ́ wòlíì, pé ó wá lọ ń sanwó kan síbì kan, wọ́n máa ń ṣe kinní kan fún, wọ́n ṣe àwọn iṣẹ́ kan fún sódà kóun náà lè máa ríran, ó lè máa gbọ́. Ẹ̀bùn tọ́lọ́run fún ẹ, mélòó ló tí ì lò ń bẹ̀? Ibo ló tí ì bá dé? Ìwọ tá a fún ní ẹ̀bùn ìkọ́ni tó yẹ kó jókòó ti Bíbélì àti àwọn ọ̀rọ̀ Ọlọ́run gbogbo, oríṣiríṣi àwọn literature kó máa kà á, kó fi build ara ẹ̀ up, mélòó ló tí ì ráyè fún láti fi kọ́ ìjọ Ọlọ́run? Ìwọ tá a fún lẹ́bùn àdúrà gbígbà àbí nǹkan kàbí ìsọjí, mélòó ló tí ì ṣe ń bẹ̀? In fact gan, mo máa ń sọ fáwọn èèyàn, mo ní wòlíì wòlíì tí gbogbo yín tẹ́ kóra yín sí pẹ̀lú kẹ́gbẹ́ ẹ̀ ń rìnrìn ẹ̀ ṣe gbá, mo ní òun gan lọ́dọ̀ tèmi, òun gan ni the least gift Ọlọ́run fún mi, tẹ́ pé mi ò ń kà á sí. Ìgbà tí ò sì di yanran báyìí rí tẹ́gbà kan àákàn wò yẹn báyìí, àákàn ní pé lágbájá kíní kan báyìí báyìí ṣe ọ́ àbí kíní kan, èmi ò kà á sí torí àwọn mi ò pọ́nlé. Àwọn yẹn ló máa sọ pé bàbá yẹn gbéra yín síta, ẹ̀gbọ́n déra yín mọ́ bìkan mọ́, níbo lẹ déra yín mọ́? Òun lẹlòmíì dẹ̀ wá sọ di bàbàrà lónìí. Ibi ẹ̀bùn tọ́lọ́run, in fact, even gan pẹ̀lú ẹ̀bùn yẹn gan, mo like kí n máa ṣe ìkọ́ni, kí n máa teach, teaching the word than even manifesting that one, torí ibi táyé dé lónìí, kò sí ìmọ̀, kò sí ìmọ̀ kankan rárá, kò sí ìmọ̀, kò sí ìmọ̀. Ìjọ Ọlọ́run dọ̀tí, wà láàyè Ọlọ́run jìnnà, àtòrí pẹpẹ ní ìdọ̀tí ti wà ńbẹ̀, kò sí wà láàyè Ọlọ́run mọ́. Ariwo gèèlà kan ń gbọ́. Ibi tí Ọlọ́run wà wà gan, ó jìnnà síbi tí èèyàn wà. Àwọn tó lọ́ọ́ fi sí mi lẹ́nu rẹ̀ pé kí n bá gbogbo ènìyàn sọ̀rọ̀, pàápàá wa ìránṣẹ́ Ọlọ́run àti gbogbo ẹ̀dá ènìyàn, ẹ jọ̀ọ́, ẹ padà sínú Kristi. And ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo ẹ̀yin tẹ́ pé ẹ ní pàtó ìjọ kan tẹ́ ẹ̀ ń lọ, gbogbo ìjọ níjọ yín. Every church is your church. Ẹlòmíì ò tiẹ̀ wá jáde kó tiẹ̀ lọ sí anywhere, àmọ́ á lóun ò lọ anywhere, àmọ́ ní online nìkan lòun ti ń worship. Ìwọ tó jẹ́ online worshipper nìkan, tó níbi kan, tó ní èbé, tó ní altar base, tó ní altar base, church base kan tẹ́ pé ìbára lè pè ní altar ẹ o, gbọ́ mi, o ò tí ì ní ìjọ kankan o, o ò dẹ̀ ní pẹpẹ lọ́run o.
tó lé family,
Bọ́lọ́run bá tiẹ̀ máa bẹ̀ wò, kò sí pẹpẹ tó fẹ́ dé sí. You have no altar base at all. Torí náà, ẹ jẹ́ kí gbogbo èèyàn kó yí padà. Bíbélì wípé ó ní ẹ má ṣe kọ ìpéjọ, ó ní ará, ẹ má ṣe kọ ìpéjọ para yín sílẹ̀, ẹ padà sínú ìjọ Kristi. Ọ̀pọ̀lọpọ̀ pé àwọn ní Kristẹni tó ní wọn lọ ìjọ mọ́. Ẹlòmíì ò tiẹ̀ ṣe ẹni tí mọ̀ ju pé online nìkan ló máa ń wò. Ó lè wo àárọ̀, ó lè wo online program bàbá Paul Enenche, kó parí ẹ̀ tán, kó wo ti bàbá Kúmúyì, kó parí ẹ̀ tán, kó wo ti bàbá Adébóyè, kó parí ẹ̀ tán, kó wo ti bàbá Olúkọ̀yà, fire fire, every power fall, every battle fall and die, kó parí ìyẹn náà tán, kó tún wo bàbá Oyèdépò. Àwọn ìyẹn supplementary, another supplementary worship ni. O gbúdọ̀ ti ní base kan, church base kan, altar base kan. Ìyẹn máa jẹ́ supplementary láti grow ara spiritually, but you must have a base, a particular spiritual altar tá a pè ní ìjọ tí ọ̀run mọ̀ ẹ́ mọ́, tí orúkọ rẹ̀ wà mẹ́. O gbúdọ̀ ní. Tó o bá ní, o tí ì ṣe ọmọ Ọlọ́run. Mi ò wá condemn arán mi ní gẹ́gẹ́ bí wòlíì àti násìrì Ọlọ́run, kí gbogbo èèyàn tí ọ̀rọ̀ yìí kàn kó ṣàtúnṣe níbi tó bá kàn. Mo gbàdúrà gbogbo èèyàn kó gbọ́rọ̀ yìí o. Jésù dé tán o, Jésù dé tán o. Torí náà, ẹ jẹ́ ká ṣàtúnṣe níbi tó kàn. Lórúkọ Jésù, a ó rí àánú gbà. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì ni pé à ń sọ nípa ọ̀rọ̀ iṣẹ́ wòlíì àti nǹkan kan bẹ́yẹn. Gbogbo àwọn tó pera wọn ní wòlíì kó gbọ́ ọ̀rọ̀ yìí. Mo máa ń pèdè kan, wòlíì kì í pọ̀ bá a ṣe pọ̀ yìí. Nínú gbogbo ẹ̀yà márùn-ún, fivefold, ẹ̀yà márùn-ún iṣẹ́ ìránṣẹ́ yẹn, wòlíì ni o, olùṣọ́àgùtàn, olùkọ́ni ni o, ajíhìnrere àti àpọ́stélì. Wòlíì ni kì í pọ̀ ní pọ̀ kínní láàárín wọn. Ṣùgbọ́n lónìí, wòlíì gan ló, everybody is a prophet. Anybody ò fẹ́ jẹ́ pastor mọ́.
Níbo?
For the fact àwa gbé ẹ̀bùn lékè ọ́fíìsì gangan. Gbọ́ mi, spiritual gift yàtọ̀ sí spiritual office, ministerial office. Ibo náà pè é sí, dúró síbẹ̀.
Anybody lè gbàdúrà, Olúwa ṣí mi lójú, Olúwa fún mi lẹ́bùn kìnnìkan kìnnìkan kí n máa ríran. Ó lè ríran, ò túmọ̀ sí pé o jẹ́ wòlíì. A kàn fún ẹni, ṣùgbọ́n ó ní ọ́fíìsì tọ́lọ́run tù ẹ́ mọ́ gẹ́gẹ́ bí ajíhìnrere, gẹ́gẹ́ bí olùṣọ́àgùtàn, gẹ́gẹ́ bí àpọ́stélì, gẹ́gẹ́ bí olùkọ́ni. Dúró níbi tá a pè ọ́ sí, torí Olúwa sọ fún mi, Olúwa ní sọ fún ìran gbogbo ìránṣẹ́ Ọlọ́run pátá ní gbogbo àgbáyé wípé bí wọ́n ti pọ̀ tó, ó ní àwọn díẹ̀ ló ń rí o. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ikọ̀ àti ìránṣẹ́ Ọlọ́run, ó lóun ò mọ̀ wọ́n. Ẹ̀yin tẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu mi nínú oṣù tó kọjá, ẹ tún lọ tún gbọ́, ẹ̀hún lẹ tún gbọ́ yìí báyìí o. Olúwa ní òun ò mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ikọ̀ àti ìríjú. Olúwa lóun ò mọ̀ wọ́n o. Olúwa ní iṣẹ́ ara wọn ni wọ́n ń ṣe o. Olúwa ní àpò ara wọn náà ń ṣiṣẹ́ fún o. Olúwa ní mi ò mọ̀ wọ́n, pé sọ pé máa kígbe yẹn lójoojúmọ́ fún wọn kí wọ́n lè ṣe àtúnṣe, torí ìdájọ́ wọn Ọlọ́run ń bọ̀ wá sórí wọn. Lórúkọ Jésù, mo gbàdúrà pé ẹ ò ní parun lójijì o.
Àmín.
Ẹ já padà sójú àlà ibi tó bá pè wá sí. Àtiwọ́ náà tó jẹ́ pé brother lásán ni ẹ́, church worker ni ẹ́, ibi tá a kàn pè é sí ni ẹ́, all because pé o ti rí pé o ti manifest, o ti ń ríran, o ti ń ṣe gbogbo ẹ̀ àti bẹ́ẹ̀ lọ, àwọn èèyàn tiẹ̀ tìkùtì, ó lọ bẹ̀rẹ̀ ìjọ gbẹ́jọ́ lẹ̀, a ò rán ẹ̀. Gift ọ ẹ̀bùn lásán lòún lò, a ò pè ẹ́, a ò pè ẹ́ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìtumọ̀ tó ń pè ní ìpè. Wọn ò mọ̀ tó ń pè ní ìpè. Ẹlòmíì bóyá ó kàn àlá kan lásán pé òun rí pé òun gbé aago, ó ń lago kiri, ó ṣe evangelism, tó bá máa jí bá ní yes, alọ́lọ́run pé òun. Ìyẹn nìkan ò tó o. Ọlọ́run lè ránṣẹ́ pé ṣe evangelism káàkiri, ó lè ràn ẹ́ fún yẹn, normal normal ni. Ìyẹn ò sọ pé ó jẹ́ pastor àbó pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, no. And ọ̀pọ̀lọpọ̀ dẹ̀kẹ̀rí wọ́n tì wọ́n sínú ẹ̀ ni. Kì í ṣe pé wọ́n gbọ́ ohùn Olúwa gangan, kì í ṣe pé wọ́n rí confirmation fúnra wọn, all because of afún wọn ní ẹ̀bùn, afún wọn lẹ́bùn ni, ẹ̀bùn náà ń lò, ẹ̀bùn yẹn náà wọ́n wò pé through this ẹ̀bùn yẹn o, báyìí la pè mí sí.
Wọ́n lè ṣe nǹkan báyìí.
Àwọn èèyàn náà kan wọ́n tì wọ́n tìkùtì, wọ́n dẹ̀ gbọ́. Olúwa lóhùn òríṣẹ́ yín o, iṣẹ́ mi ò ní jóná wájú Ọlọ́run. Sọ tiẹ̀ níbi tó bá wà, tó náà lọ ṣe àtúnṣe níbi tó bá kàn. Ẹ gbéjọ lẹ̀fẹ́ tó níjọ bẹ́ẹ̀ ni òkè àlàáfíà Ọlọ́run kò mọ̀ bá gbé. Torí náà, torí ẹlẹ́ẹ̀kejì ní pé Olúwa ní tó bá ṣe bẹ́ẹ̀, ó ní ikú ìránṣẹ́, ó ní ikú àwọn ìránṣẹ́ Ọlọ́run yóò pọ̀. Ó ní pẹ̀lúpẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ tèmi Olúwa ò pè tí wọ́n lọ gbé igbá ẹ̀, tí wọ́n sì fi ń tọ́ àwọn ènìyàn, ó ní ikú wọn yóò pọ̀ gan. Bó dẹ̀ ti ń tẹnumọ́, mo tún tẹnumọ́, ẹ jẹ́ ká ṣe àtúnṣe níbi tó bá kàn. Kristi á ràn wá lọ́wọ́. And ní ìparí, orúkọ ìjọ wa ní Christ Triumphant Healing Tabernacle, and o lè máa watch àwa náà lórí kílẹ̀ tí ń pè lórí YouTube. Àwọn program ẹ̀ máa ń wà ńbẹ̀ dáadáa, o lè watch mi ńbẹ̀ lórí YouTube, CTHT ní TV, CTHT TV, CTHT TV. Gbogbo àwọn program tó bá fẹ́ ṣe, a máa ń sọ lórí ẹ̀ so that ẹ lè wà familiar mọ́. God will bless you in the mighty name of Jesus Christ. Torí náà, ẹ ṣé gan. Gbogbo ọjọ́ Thursday máa wà ní ìjọba lẹ́kọ̀ọ́. Ní every Thursday, a máa ń pe program yẹn ní Miracle Hour, ní aago 9 sáago 12 ní àárọ̀, máa wà ń bẹ̀ ní ọjọ́ wa. Ìwọ tó bá fẹ́ gbé, o fẹ́ wá fún, bóyá o wà ní àyíká bẹ̀, o fẹ́ wá, o lè pe nọ́mbà wa, àjúwe fún ọ. Lórúkọ Jésù, àdúrà rẹ̀ àgbà. God bless you all.
Tó ọ̀rọ̀ lẹ gbọ́ látẹnu bàbá wa Prophet Abraham yìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn náà lẹ́ ń wòye, ẹ lè pè wọ́n fún àdúrà àti ìbéèrè, ohunkóhun tí ẹ bá ti fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ó dá mi lójú pé Ọlọ́run wọn kò ní í já yín kulẹ̀. Títí ìgbà míì tẹ́tùn láǹfààní àti máa bá wọn pàdé, àlàáfíà Ọlọ́run àjẹǹjẹtán oore rẹ̀ kó wà pẹ̀lú gbogbo wa. Ó dàbọ̀.